Aláròye máa wí o.
Olè gbé e, olè gbà á, òṣìṣẹ́ àjọ EFCC tó jí ẹrù tí wọ́n tọ́jú sọ́wọ́ rẹ̀ dèrò kóòtù. Iwájú onídàájọ́ A. Bello tílé-ẹjọ́ gíga kan nílùú Kaduna ni wọ́n fojú àfúrásì ọ̀daràn kan, Polycarp Andrew, tó jẹ́ òṣìṣẹ́ àjọ tó ń gbógun ti ìwà ìbàjẹ́ àti ṣíṣòwò ìlú mọ̀kùmọ̀kù lórílẹ̀‐èdè yìí, ìyẹn Economic and Financial Crimes Commission, EFCC, ẹ̀ka ti ìpínlẹ̀ Kaduna bá láìpẹ́ yìí. Ẹ̀sùn tí wọ́n sì fi kàn án ni wípé ó jí ẹrù tí wọ́n gbà lọ́wọ́ àwọn aráàlú kan tí wọ́n jẹ́ àfúrásì ọ̀daràn tíye rẹ̀ jẹ́ mílíọ̀nù 22 náírà tó wà lákàtà rẹ̀ gbé sá lọ. Ṣáájú àkókò yìí ló jẹ́ wípé ọ̀kan lára àwọn òṣìṣẹ́ àjọ náà ní olùjẹ́jọ́, òun sì ló wà lẹ́ka tó máa ń tọ́jú àwọn ẹrù òfin gbogbo tí wọ́n bá gbà lọ́wọ́ àwọn aráàlú tí wọ́n jẹ́ àfúrásì ọ̀daràn kó tóó di wípé wọ́n máa ṣèwádìí wọn dáadáa tàbí kí wọ́n tóó fojú wọn balẹ̀-ẹjọ́. Aláròye gbọ́ wípé lásìkò tí àfúrásì ọ̀daràn náà fi wà lẹ́nu iṣẹ́ pẹ̀lú ẹ̀ka àjọ náà ló jí ẹrù tí wọ́n gbà lọ́wọ́ àwọn àfúrásì ọ̀daràn, èyí tí wọ́n sọ wípé àpapọ̀ owó rẹ̀ jẹ́ mílíọ̀nù 22 náírà. Kọ́wọ́ má bàa tẹ̀ ẹ́ ló bá sá lọ sípínlẹ̀ Taraba, ṣùgbọ́n ọwọ́ padà tẹ̀ ẹ́, wọ́n sì fojú rẹ̀ balẹ̀-ẹjọ́ fóun tó ṣe yìí. Lásìkò tí ìgbẹ́jọ́ rẹ̀ ń lọ lọ́wọ́, agbèfọ́ba Mohammed fẹ̀sùn mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ kàn án. Lára rẹ̀ ni pé kò ṣe òótọ́ pẹ̀lú ìjọba àti pé ìwà rẹ̀ kò jọ ti ọmọlúàbí láàrin ìlú. Síwájú sí i, agbèfọ́ba rọ adájọ́ ilé-ẹjọ́ náà pé kó sún ìgbẹ́jọ́ síwájú di ọjọ́ mi-ín ọjọ́ ire láti fún òun ní àǹfààní láti lè pe àwọn ẹlẹ́rìí mẹ́ta wá. Àwọn méjì kan tí wọ́n jẹ́ òṣìṣẹ́ àjọ náà àti òṣìṣẹ́ iléeṣẹ́ báǹkì orí ẹ̀rọ ayélujára, ìyẹn Opay Bank, ní agbèfọ́ba pè láti wáá sọ̀rọ̀ ta ko olùjẹ́jọ́ nílé-ẹjọ́ náà. Agbẹjọ́rò olùjẹ́jọ́ DB Kwajafa náà fara mọ́ àbá pé kí wọ́n sún ìgbẹ́jọ́ síwájú di ọjọ́ mi-ín láti fún òun náà láǹfààní láti lè yẹ fọ́nrán kan tí àjọ EFCC mú fóun pé níbẹ̀ ni oníbàárà òun ti jẹ́wọ́ pé lóòótọ́ lòún jẹ̀bi àwọn ẹ̀sùn tí wọ́n fi kan òun lásìkò tí wọ́n ń fọ̀rọ̀ wá a lẹ́nu wò. Lẹ́yìn tí adájọ́ gbọ́ gbogbo atótónu àwọn lọ́ọ̀yà méjèèjì tán ló bá sún ìgbẹ́jọ́ sí ọjọ́ 11 oṣù kejìlá ọdún yìí pé kí ìgbẹ́jọ́ tẹ̀síwájú. Ó ní kí wọ́n dá àfúrásì ọ̀daràn náà padà sọ́gbà ẹ̀wọ̀n tó ti wá. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.